Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀.
Yorùbá yóyòyò yóyòyò, Yorùbá ronú wò. Ipò wo ni Yorùbá bára ẹ̀ báyìí? Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, ṣe bá bá àrọ́bá. Àrọ́bá rèé, òun ni bàbá àtàn. Yorùbá ti sọra wọn di bọ́ọ̀lù báyìí. Fúlàní ti ń gbá wa kiri. Wọ́n gbá wa sódò, wọ́n gbá wa sókè, wọ́n gbá wa sílẹ̀, wọ́n gbá wa síbi tó wù wọ́n. Àwa dẹni tó ń kégbe ìrora. Nínú ìtàn àti dáná Fúlàní yárí. Àmọ́ lónìí Fúlàní ti dé láti wá gba ẹ̀san ohun tá a ṣe fún àwọn bàbá wọn lógun jálumi. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ ṣàṣàrò lórí ogun tó dé o sílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó lè sọ kò sádà pé ń bẹ̀. Fúlàní ti gbógun dé sílẹ̀ Yorùbá. Ẹ káàárọ̀ o nínú ilé yìí, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, bẹ́ẹ̀ náà ni ẹ káalẹ́. Ṣé mo bá yín dáadáa? Ṣé ẹ̀dẹ̀ yín dùn? Àmọ́ àwa níbí o, ẹ̀ẹ̀dẹ̀ ò dùn o. Inú hílàhílo ìpayà àti ìbànújẹ́ la wà nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́, Fúlàní ti dọkọ sí wa nígbà, wọ́n ti dọ̀gá wa. Fúlàní tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀. Mo sì sọ níjọ́ kìíní àná wípé ọwọ́ tí wọ́n rí tó wọn nílẹ̀ Haúsá yìí, pípa tí wọ́n ń pa àwọn ọ̀gá wọn yìí, ṣé kìí ṣe ilẹ̀ Yorùbá ni wọ́n máa wá padà fàbọ̀ sí? Torí wọ́n ti ṣọ́ wa, wọ́n rí pé àwa ò kí ẹ̀ rárá lórí ọ̀rọ̀ pé ká mú àwọn. Ohun tí wọ́n ń ṣe fún wa, wọ́n rí pé ó tẹ́ àwa lọ́rùn, àwa Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ṣọ́ wa, wọ́n rí pẹ́nu wa ò kò, a ò fọkàn, a ò fẹnu papọ̀ síbì kan ṣo. Báwọn kan ṣe ń lùlù wípé ká lọ ni, làwọn kan ń lùlù wípé rárá sẹ́, àfi ká kú síbẹ̀. Làwọn kan tiẹ̀ ń sọ pé Fúlàní ò ṣe nǹkan kan rárá. Nígbà táwọn náà dẹ̀ ti wò wá, tí wọ́n ti rí wa pé Yorùbá kì í ṣe kan mọ́, wọ́n yà wọlé sí wa lára. Kí ni ká ṣe o? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Àpérò ní tèní, kì í kò sọ̀rọ̀ pa àjọ ń jẹ̀gbádùn kankan bẹ́ẹ̀, kájọ ṣàpérò ni. Ẹ bá mi fi ọ̀rọ̀ yìí, fọ́nrán tẹ̀ ń wò yìí, ẹ bá mi fi ránṣẹ́ sí bàbá Tinubu. Ṣé bí Yorùbá bọ̀ wọ́n ní a kì í lẹ́ni nímọ̀sán ká mú kíkan ni. Kí ló wá dé táwa léwélẹ̀ tá a tún fọwọ́ kómi? Kí ló dé tá a lẹ́ni nímọ̀sán tó tún jẹ́ kíkan kíkan ni wọ́n fi ránṣẹ́ sí wa ní gbogbo ìgbà? Ìjọba yìí make all frantic effort láti rí i pé Fúlàní dáwọ́ ogun dúró nílẹ̀ Haúsá, àmọ́ wọ́n dẹ́yẹ sí àwa nílẹ̀ Yorùbá. Ṣé ká sọ pé àpariwo tó ni, àbí nítorí páwọn olórí wa ò bá wa dá sí i? Ó dáa, bíjọba bá mọ̀ pé Ká lọ dẹ́rù wa gbé ni nílẹ̀ Yorùbá. Ẹnìkan ṣoṣo tí gbogbo wa nígbàgbọ́ sí wípé Fúlàní bẹ̀rù, tó sì tó wọn mú, tó mọ àṣírí ìkọ̀kọ̀ àti gbangba wọn, òun náà lolóyè Ìgbòho. Ẹ wá bá wa sọ fọ́mọ yín, ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ bá wa sọ fọ́mọ yín pé kó má jẹ́ kó pa wá tán. Ṣe bí ìran ẹ̀ ní wá, ìran Yorùbá ni. Ogun tí Fúlàní gbédè yìí, ọ̀pá kan báyìí ni Fúlàní ní tó fi ń dàgbà màálù. Ó lọ̀rọ̀ Gbòho pẹ̀lú wọn. Bí wọ́n bá gbọ́ pé Gbòho wọlé Yorùbá lénìí, bàbá bàbá pọ́nrípọ́nlá bàbá Fúlàní ò tó bẹ́ẹ̀, wọ́n á méré ni. Ọmọ Yorùbá kan ṣoṣo tá a rí tó ṣàyà gbangba lọ sí inú ihò wọn, tó lọ bá wọn bẹ̀, táwọn náà sì míwò tí wọ́n rí pé tó òkùnkùn tẹ́lẹ̀ léyìí, ẹni mí kùkìtì ara ẹ̀ ló mì. Wọ́n wá tì pa mọ́ta. Bẹ́ẹ̀ bá rí Gbòho tó wọlé, gbáǹkó ló fi wọlé o. Mo fọlọ́ búra, Tinubu ò tú Gbòho lẹ̀. Ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè ká kàn kó. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, ẹ pé Tinubu kó fi Gbòho sílẹ̀, kó wá gbèjà wa nílẹ̀ Yorùbá. Individually táwọn èèyàn ń ṣe tó ń jàjà yìí kò jẹ́ kó ní mínì. Ìpakúpa ní Fúlàní ń pa wọ́n. Láwọn ọdún kan lọ́dún tó ti kọjá báyìí, tó pẹ́ báyìí, ẹ bi àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ léèrè pé kí ni ìtumọ̀ ìlú wọn tí wọ́n ń jẹ́ yẹn. Ní ìlú Ọ̀yọ́, arákùnrin kan dìde tó sọ̀rọ̀ ẹ̀dàjọ̀nù lé wọn lórí. Ó wá lọ sá sínú igbó kan tí wọ́n ń pè ní Igbó Ẹlẹ́mọ̀ṣọ́. Apọmọ Ọ̀yọ́ bó ti wù ú àtàwọn gbèríko, orúkọ jẹ́ Ẹlẹ́mọ̀ṣọ́. Apá kúkúrú, apá gúngùn, gbogbo àwọn alágbára alágbára tí wọ́n lọ bá nínú igbó yìí ló ń fi lánu. Àmọ́ arákùnrin kan dìde, Òṣòmà ló ní, ọmọ Ìjẹ̀ṣà ni, ọmọ Ọ̀yọ́ ni, ṣùgbọ́n bàbá Òṣòmà ló ní ìyàwó ẹ̀ jẹ́ lówó tó raṣọ lọ́wọ́ ẹ̀ tó jọmọ Ìjẹ̀ṣà. Ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀, gbogbo aná la mọ̀tàn yìí. Ṣọ̀ún Ògúnlọlá lorúkọ ẹ̀ ń jẹ́, Ṣẹ̀gilọlá níyàwó ẹ̀ ń jẹ́. Ṣọ̀ún Ògúnlọlá, Ṣọ̀ún wà ní ìgbèríko Ọ̀yọ́. Ibẹ̀ ló mú lé sí, ló pàgọ́ sí gẹ́gẹ́ bí ọdẹ. Bàbá Ìjẹ̀ṣà wá béèrè owó aṣọ, Ṣọ̀ún bá ń lé, ó dìjà, agbára tó ní ó sálé bàbá lórí, bàbá Ìjẹ̀ṣà kú. Ẹni tó jẹ́ baálẹ̀ ọ̀dọ̀ wọn wá sọ fún pé gbàrò kò lọ́ọ́ mú fún. Nígbà náà, nínú àwọn aláàfin tó ti jẹ sẹ́yìn, ọba Àjàgbó ló wà lórí oyè ńgbà náà. Ẹ lọ wo orúkọ gbogbo àwọn aláàfin, ẹ rí pé nìkan jẹ́ Àjàgbó. Oríkì a máa jẹ́ Àjàgbó mògùn lésì, ọmọ agbógun yìnbọn ọdẹ. Àjàgbó ló wà lórí oyè. Ṣọ̀ún Ògúnlọlá mú àrokò dé ọ̀dọ̀ Aláàfin Àjàgbó. Ṣé gbogbo ilẹ̀ Yorùbá, Aláàfin ní ṣàkóso ńgbà náà? Nítorí pé ẹni tó jẹ́ ọmọ ọba, tó jẹ́ ọmọ Òdùà ló wá dábẹ̀ sílẹ̀ tá a mọ̀ sí Ọ̀rànmíyàn. Agbára wà lọ́wọ́ Ọ̀yọ́, ẹni tó sì jẹ́ Aláàfin ló ń ṣe àkóso lórí Yorùbá. Àwọn ilẹ̀ Yorùbá tó kù lọ́ba o, àmọ́ wọn ò lẹ́nu táláàfin. Aláàfin ní agbára tó bẹ́ẹ̀ gẹ́. Ó dáa, ó bá roko débẹ̀, gbogbo àgbá lọ àgbá bọ̀. Ṣọ̀ún Ògúnlọlá ní ẹ̀dá mi dáa, ẹ jẹ́ kí n lọ kojú Ẹlẹ́mọ̀ṣọ́. Wọ́n fi ṣe ẹlẹ́yà pé wọ Ẹlẹ́mọ̀ṣọ́ tí gbogbo èèyàn fojú kàn, gbogbo àwọn tó lọ ni wọn ò dé. Ògúnlọlá níbi tèmi kọ́. Tí Ìgbòho bá lóun mọ solution sọ̀rọ̀ Fúlàní, ẹ túlẹ̀ yọ lọ. Haúsá ti ṣe ní ta ti rírí Kódà nígbà ìjọba Fúlàní, Ìgbòho fojú wọn hàn 13. Kò sí tí ò fojú wọn rí. Ọpẹ́lọpẹ́ ló jẹ́ kí pípa ní jíjíyàn gbé ó dínkù nígbà náà. Ìjọba Fúlàní sì rí pé báwọn ò bá dá dúró, báwọn ò bá dá Ìgbòho dúró, ohun táwọn fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ò ní ṣẹlẹ̀. Ṣó wá yẹ kọ́mọ wa náà tún dé kó sì continue lórí rems yẹn? Bàbá Tinubu, nǹkan kan ò ní ṣe é, release Ìgbòho. Tó bá jẹ́ torí second term yín lẹ̀ ṣe fẹ́ release ẹ̀, pé tí n bá release, àwọn Fúlàní á bínú, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Pátápátá Yorùbá máa pín, a máa kúrò láàrin wọn ni. Tó bá bí bàbá wọn re, kí wọ́n tún gbé Fúlàní wá 2027, Yorùbá ó pè é, á kúrò láàrin wọn, torí pé a kì í ṣe pé bóyá wọ́n bí wa pé ká máa wá ṣe ẹrú. Tó bá jẹ́ tó ń bà yín lẹ́rù nìyẹn, ẹ free Ìgbòho. Ìgbòho nìkan ní solution sọ̀rọ̀ Fúlàní ilẹ̀ Yorùbá. Ẹnìkan tí Fúlàní bẹ̀rù láyé, Ìgbòho ní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ já lágbára, tẹ́ ẹ wà nípò, ẹ bá wa bẹ Tinubu kó fi Ìgbòho sílẹ̀. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ní Kwara State, nílùú Ìlọrin ní Kwara, àwọn gbèríko gbèríko, ǹjẹ́ ẹ mọ̀ páwọn ọba ti ń sá kúrò nílùú? Wọ́n ti ń ẹni sá lọ Èkó, ẹni sá lọ Ìbàdàn. Ọba tó jọba sílùú, wọ́n wá fi fóònù ṣèlú. Fúlàní ló lé wọn. Mo lẹ́lẹ́rìí o, màá gbé ẹ̀rí ẹ̀ wá. Kó tó di pé wọ́n máa ṣẹ́gun gbogbo ilẹ̀ Yorùbá tán, Tinubu, bá wa release Ìgbòho. Ìgbòho is the only solution sọ̀rọ̀ àwọn Fúlàní. Ẹ tó mọ game wọn nìyẹn, ó mọ in and out wọn. Téèyàn bá ní pé òun ṣe tán, ẹjọ́ ṣe nà ó. Nígbà tá a ní kako òfò bẹ́ẹ̀ tí ò wúlò, tó ní dandan àfikún kówó wá kóhun tó gbèjà lẹ̀ Yorùbá, òṣèlú ló bá kiri, kò ráyè tiwa. Ẹni tí ò sì jẹ kàkà kankan tó lóun máa ṣe, tó dẹ̀ ń ṣe tá à ń rí, ó fẹ̀mí ẹ̀ di, kò sí tí ò fi ilẹ̀ gbogbo wa rí. Ẹ wá tì mọ́ta, ó di kó máa yọ wọlé, kó máa yọ jáde. Ẹ̀yin náà ẹ wo bí ijọ́ mẹ́ta mẹ́rin tíjọba gbà láyè kó wá ṣòkú yẹ ẹ̀. Fúlàní kégbe ni tó fi lọ. Ìgbòho do this, Ìgbòho do that, Ìgbòho that is this. Ìgbòho ni wọ́n ké throughout tó fi lọ, because then kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, káàkiri Nàìjíríà àgbọ̀kan jiyàn gbé gbogbo ìgbà tí Ìgbòho wà Nàìjíríà. Bó bá jẹ́ lóòótọ́ níjọba fẹ́ kógun Fúlàní stop, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa yìí, a béèrè nǹkan míì lọ́wọ́ yín, ẹ sábà release Ìgbòho, kẹ́ẹ̀dẹ̀ má dá lákẹ́ láti wá gbèjà wa Yorùbá. K'anybody má interfere sí affairs ẹ, ẹ filẹ̀, ẹ jẹ́ kó operate in as much tó bá jẹ́ gbogbo ohun tó ń ṣe ó wà within the confine of the law of this country. Ọwọ́ gbọ́kàndé tí Fúlàní gbọ́ pé Ìgbòho ti dé sílẹ̀ Yorùbá, wọ́n á sá. In fact, tó gbọ́ pé ó ti free o, ó ti gbé ilẹ̀ Yorùbá permanently, mo fọlọ́ búra, àní rí Fúlàní, torí pé ọ̀wọ́ kó dé pọ́kàn rí, ó ti ṣe rí fún wọn. Wọ́n mọ̀, ẹ lọ bí wọ́n 2020, 2021, 22, 21, ẹ̀rú bà wọ́n, wọ́n mọ tó ń ṣẹlẹ̀. Yàtọ̀ fẹ́ni tó jọ́ lọ́tẹ̀ ló máa lóhun ò mọ tí Ìgbòho ṣe. Ẹ bá wa bẹ Tinubu, gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ bá wa bẹ̀. Yes, ẹ lè ló ṣẹ̀yìn, ẹ kò mọ̀rọ̀ sọ, kò mọ kinní kan ṣe. Ẹ fi gbogbo yẹn lé, àsìkò yẹn kọ́ leléyìí o. Àsìkò tá a máa pè wọlé leléyìí. Ẹ wo nǹkan kan ṣẹlẹ̀ ní Ìgbàjà tí mi bá ṣì ó dà pé ìlú Ìgbàjà ni. Gbogbo àwọn èèyàn ti rí fídíò yẹn káàkiri káàkiri káàkiri. Ẹ̀hẹ́n. Mo Ìgbàjà náà ni ní Kwara State. Arákùnrin kan dìde ń bẹ̀, òun náà ṣe bí Ìgbòho, ó gbèjà wọn, òun náà fi ṣe jagun, pàápàá olórí àwọn ológun. Táwọn Fúlàní yẹn bá ti dé, máa yẹn máa fèsì wọn. Ọpẹ́lọpẹ́ ló gba ìlú yẹn lẹ̀ díẹ̀.
Àwọn Fúlàní dẹ̀ plan fún máyì títí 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 tí wọ́n fi pa níjẹta. Táwọn bá gbọ́ bẹ́ẹ̀ báyìí, wọ́n gbé ńlẹ̀ ni pé ó ti kú, wọ́n ti pa gbogbo wọn sọ, oníkálukú fọ́nká, gbogbo àwọn ọba yẹn ti sá lọ. Tọ́rọ̀ wa bá ti wá burú lẹ̀ Yorùbá débi pọ́ bá sá kúò láàfin, kí ló tún kù o? Kí ló tún kù? Tó bá jẹ́rú jagun yìí, kí Ìgbòho wà lé irú wọn, irú wọn, irú wọn bẹ́ẹ̀, kó so wọn, kó kó wọn sòdì, kí wọ́n jọ wá barricade ilẹ̀ Yorùbá, kọjọ tí Yorùbá ní àìrìnpọ̀ ejò ló ń jọ méjò níyà. Irú jagun àṣotọ́ pa yìí, kírú ẹ̀ papọ̀ pẹ̀lú Ìgbòho àtàwọn alágbára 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 míì, bíi tí Lísàbí ṣe ń jọ́kìnní àná nílẹ̀ Ẹ̀gbá. Ó mọ̀ pé òun ò lè dá ṣe. Gbogbo ẹ̀dá tó bá ti ń dá nìkan ṣe nǹkan kò lè ṣàṣeyọrí. Ó mọ̀ pé òun ò lè dá ṣe. Ó dá nǹkan kan lẹ̀ torí pé gbogbo àwọn èèyàn táwọn tóun máa kó jọ n tó lè fa ìfẹ́. Ìfẹ́ ní nǹkan àkọ́kọ́, mutual understanding. Ó kọ́kọ́ jẹ́ kífẹ́ wà nípa ìmáṣe àró. Látàrẹ̀ ó di tó ní kálukú nífẹ̀ẹ́ wọn, nífẹ̀ẹ́ ara wọn. Ó tún wá fà àwọn nǹkan kan test, wọ́n rí pé wọ́n ṣe trust. Ó ṣẹ̀ wá pè wọ́n jọ, èmi náà fẹ́ gba àró tèmi. Kílẹ̀ tó mọ́ lẹ́nìí lóru èní mọ́jú ní dèdè àsìkò báyìí, gbogbo láyé ọlọ́yọ̀ tó wà ní agbègbè oníkálukú yín, ẹ pa kílẹ̀ tó mọ́. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ sọ fẹ́ da Ọlọ́run kan kílẹ̀ tó mọ́. Wọ́n ṣe bẹ́ẹ̀ o. Ńgbàlẹ̀ máa mọ́, gbogbo ìlú Ẹ̀gbá ó kún fẹ́ jẹ́ ni. Ìtóráyé escape nú wọn ló lọ sọ fún Aláàfin. Wọ́n ti mọ̀ pé wọ́n kógun bọ̀, torí pé fúnra ara wọn nísìn wọ́n ti dìkan. Wọ́n jọ jàjà yẹn mutually, wọ́n dẹ̀ win. Látijọ́ yẹn, Yorùbá ní má fokó mi dáná, ọjọ́ kan là ń sòfin ẹ̀. Látijọ́ náà, Ọ̀yọ́ ò tún kẹgbà lẹ́rú mọ́, kó tó di pé wọ́n wá lọ ṣe agreement pé gbogbo ilẹ̀ Yorùbá o, àti fogun mọ́ látèdè lọ. Tẹ́lẹ̀ wọ́n ń gbógun tira wọn tẹ́lẹ̀, oníkálukú fẹ́ kó oníkálukú lẹ́rú tẹ́lẹ̀ ni. Tọ́ bá gbogbo oko tọ́ bá gbìn nílùú Ìbàdàn, kí wọ́n máa kó lọ sọ́yọ́, wọ́n pè ní ṣàkọlẹ̀, kẹgbà náà wá kó gba tiẹ̀, kó Jẹ̀bú náà. Bọ́n ṣe ń ṣera wọn tẹ́lẹ̀ nìyẹn, until tí wọ́n tó bára wọn sọ̀rọ̀ tẹnu kò òun náà fi win ogun Jálumi. Tó bá jẹ́ ọlọ́múdọ́mù yẹ gbé tá ló ń sìn ni, wọn ò ní ṣẹ́gun. Irú ẹ̀ náà la tún ti ń ṣe yìí o. Ọlọ́múdọ́mù yẹ gbé là ń lò yìí o. Ọkùnrin yẹn nìkan rí rẹ̀, ó dẹ̀ àwọn sọ̀gbètò ní lọ́dọ̀ àfìgbà tí Fúlàní rẹ̀yìn wọn. Ìbàjẹ́ pé kí jagunjagun Èkó dìde mọ́ tAbẹ́òkúta, kí tAbẹ́òkúta dìde mọ́ tìjẹ̀bú, kí wá jẹ́ coordinator kan wà tó máa coordinate gbogbo wọn. Fúlàní á wá rí wọn pa bọ́n ṣe ń pa wọ́n kọ̀ọ̀kan yìí, kọ́ tó wá pa wá tán lẹ̀ Yorùbá. Ẹ bá wa bẹ Tinubu kó release Ìgbòho. Ìgbòho nìkan la trust àmọ̀ kó lè bá wa coordinate àwọn alágbára lẹ̀ Yorùbá. Máa yẹn sì wọ́n fi lánàá ó kú. Inú ìbànújẹ́ làárà ìlú ẹ̀ wà. Kúkú tó kú bá ṣe làwọn aláwọn ọba ti fò dànù, àwọn ọba ti sá lọ. Ìbànújẹ́ tó dé bá Yorùbá ń sìn tó mọ́ba máa sá kúrò láàfin. Ṣẹ́rí pọ̀rọ̀ yẹn ti kọjá bẹ́ẹ̀? Ẹ́ ẹ̀ṣẹ́ ká wá lajúlẹ̀ ká máa wò, ká jẹ́ kán pa gbogbo wa tán lẹ̀ Yorùbá. Táwọn èèyàn bá dẹ̀ sọ́ọ̀sì pé dandan sẹ́, ẹ kúkú jẹ́ ká yọ kúrò lára Fúlàní, ká máa bá tiwa lọ, àwọn èèyàn máa láwọn tó ń sọ bẹ́ẹ̀, orí wọn ò pé. Àwọn afẹ́nifẹ́ bí àwọn ẹ̀ náà máa sọ tiwọn kábàkábà lọ́hùn. Àwọn òṣèlú náà sọ ẹgbẹ́ dà, ẹgbẹ́ tó yẹ kó protect ilẹ̀ Yorùbá. Ẹ̀ claim pẹ́yìn tẹ̀lé Awólọ́wọ̀, Awólọ́wọ̀ tẹ̀ ń tẹ̀lé, tó jẹ́ pé ọ̀tọ̀ ní táwólọ́wọ̀ fẹ́, ọ̀tọ̀ ní tẹ̀yìn fẹ́. Ṣáwólọ́wọ̀ fi tiẹ̀ ṣòṣèlú? Ìfẹ́ lẹ Yorùbá wà lórí Awólọ́wọ̀ tó fi kú ni? Ìfẹ́ òṣèlú ló wà lórí ẹ̀mí ti yín. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ọba yẹn. Pé ọba kú máa parọ́ alẹ́lẹ́rìí òun wà lálákejì. Ẹlẹ́rìí mi rèé, bá mi play ọba yẹn.
Lives on daily basis.
Sincerely speaking, we are going to talk to the governor more seriously, more that we cannot say here. We know how we talk to ourselves. We are going to call on him. He needs to come to our aid. Our people are dying on minute basis, and we are not happy. We are not happy at all. We are not happy. I was on the phone with this Baba Elese around 12:30 early this morning. He was checking on the phone. All that when I was to address him on getting here, all I could tell him is he should take it easy. He should take it easy. The young man has come and gone. It's on record that he has done his bit, but he should take it easy. We feel very sad because this is one of the frontliners in the fight against this menace. So if it could be that easily cleared off, so that is a very bad signal to us. We don't receive that signal with pinch of salt. So we sincerely speaking, we are not happy. Our heart is very heavy. And you could see the community. Everywhere is as if there is nobody in this town. It's as if there, go to Oko. Once it's 6 o'clock, everybody will rush in. A few weeks ago, the Iyaloja of Oko was kidnapped. Ola, the same story. Omu-Aran, that one is even like
daily basis.
Like on daily basis. We want to appeal to government, for God's sake, to help us. Honestly speaking, I make bold to say that the traditional institution, we are working very hard. In fact, we task ourselves, the first class amongst us, including this Baba and all of us, the first class amongst us, we contributed 250,000 naira each. The second class, 150,000. The third class, 100,000. Fifth class, 70 or so. Some of us even contributed more than the amount allotted to our classes to be able to make some provisions for these people. There is no way we as a people can fight this cause without government support, because these devilish, ungodly people in the bush, they go around with a more sophisticated ammunition.
Weapons.
So we just have to encourage these our vigilantes to work. Some of them are discouraged. At times when some of them are arrested, the fact they will go and face murder charge alone on their own. But I commend particularly the SA here on issues of this nature. Anytime we call him, he will rise to the occasion to make sure that whoever is involved is released. He's done it several times. But sincerely speaking, as a people of Igbomina land, we are not happy and we can't hide it any longer. This situation has lingered for only God knows how long. It has lingered for so long. We are not happy. So we want to sincerely appeal to His Excellency through your office to please issue a directive for immediate dispatch of those vehicles away from the local government secretariat headquarters. Those vehicles are not doing anything there. Those motorcycles are not doing anything in the local government secretariat. Those vehicles are bought from our taxes. And those vehicles are meant to be put to use for the protection of our lives and properties. We don't pray for a repetition of the situation of what happened to Onikoro.
No, for God forbid.
We don't pray for that. And I am telling you most sincerely and frankly speaking, most, don't let anybody deceive you. Most of the Kabiyesi's in Ifelodun, they live at Ilorin. Most of the Kabiyesi in Ifelodun local government, most of them cannot stay at home again. Most of them stays at Ilorin.
Since when Onikoro happened?
They left home. It took us to begin to beg Olora to come home from Lagos. Because the man knows clearly that he is a target.
It has gone so bad that these people will even have the gut to write to some of our colleagues here. We are coming so, so, so today. They are at one time or the other written to Omupo that they are coming. What type of situation is this? This is not what we met. So we are saddened. We are not happy. Our situation is covered by the different robes we put up. We are not we are we couldn't sleep to art any longer. I must be honest with you. We call this meeting not because we know that this will happen to Jagun. No. We call an emergency meeting to come around again. In fact, we are using our resources out of nothing to make sure that things are working. Our people can no longer go to farm. Honestly, I swear by the name of God Almighty that I worship, our people are running away from going to farm. And nígbà táwọn èèyàn bá lè lọ oko mọ́, Wàhálà dé nìyẹn.
Ìyẹn dé.
Fún àwọn tó wà ní ìgboro, oúnjẹ onáwó.
So ẹ jọ̀ọ́, kẹ́ bá wa jíṣẹ́ fún governor pé ẹ bá wa nínú ìbànújẹ́, ọkàn wa gba ọgbẹ́, inú wa ò dùn. The situation in Kwara South, particularly in Igbomina land, we are not happy at all. And we think that this government is our government. And I have said it times without number, the traditional institution under my domain, under our watch, we are for the government of the day 100%. His Excellency has no reason to doubt at all that we are for him. And we have done everything to display, to show, to confirm to the authority that we are 100%. If there is anything called 101%, we are for government. Then government should come to our aid. All of these that I have said, we have appealed to authority to help us. The situation should not get to if you go to Oko, you will be surprised that this is a community. By 6, everybody, they are in house.
And it's a university town.
And there's a university there. In fact, only today, Dr. Thomas Adewumi was in the meeting at Ajase with us. He donated 10 million naira, was that not?
Yes.
To contribute to the money. We are not also sleeping. We are not also sleeping on our part. But the machinery to do this work more better is with government. There are certain things as a people we cannot do. There are certain things as a people we cannot be seen to carry them. It's illegal by law because ours is a society regulated by law. This security operative cannot be seen going around with certain class of ammunition. So we require, and sincerely speaking, most of we have identified locations. I don't want to go there. Dislodge them, dislodge them. Dislodge these people are killing us. It shouldn't get to the extent that when we have no number anymore. We have identified locations. Let government go after those locations. We can dislodge them from, I don't need to say anything anymore about that. So thank you so very much. Please deliver our message to His Excellency. I'm going to talk to him again. Inú wa ò dùn, inú wa ń bàjẹ́. Nobody here is happy. We are not happy. We are a very unhappy people in Kwara South as we speak now, particularly on the issue of security. There is no reason why those vehicles should be kept in the local government secretariat. There is no reason why those motorcycles should be kept there. Please, they should release it for use. They are meant for use. They are not for luxury. They are not for decorations. Honestly speaking, if anybody tells you we are happy, we are not happy at all. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Kábíyèsí o. Tó gbogbo ẹlẹ́ ti gbọ́ lẹ́nu wọn kẹ́ tó dé náà, àwọn bàbá wa yìí, wọ́n mọ bí wọ́n ṣe ra mọ́tò yìí. Àwọn bàbá wa iná sọ pé báyìí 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 báyìí. Ńgbà tó sì ra bàbá wa eléṣẹ́ ẹ níjọ́ náà lọ́ngbà tẹ́ ń deliver ti Ìrẹ́pọ̀dùn ntẹ́ sọ ńjọ́ náà ní pé ẹ̀pín kan síbi, ẹ̀pín kan sí rẹ́pọ̀ ìyàwó ní lo bẹ́ẹ̀kù báyìí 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 báyìí. Chairman Ìfẹ́lódùn, àwọn bàbá ọ̀rọ̀ náà sọ ẹ̀yìn wà ń bì.
Ẹ̀yin Ìfẹ́lódùn, ẹ̀yin gómìnà ìdá chairman, tẹ́ ẹ bá ṣe meeting tẹ́lẹ̀ ní gómìnà, ẹ máa ṣe meeting, ẹ gbé mọ́tò yìí fún ẹpin káàkiri. Eléyìí sọ̀rọ̀ gọ́vnà nìkan, àwọn bàbá wa, ẹ jẹ́ kán lè bá yín sọ̀rọ̀ sódà nígbà tẹ́yìn náà bá ní ṣòro, ẹ lè padà wálé. Àti sọ eléyìí láàárọ̀ àbá sọ. Kábíyèsí.
In fact, eléyìí tẹ́ sọ yìí náà, ó wà lára resolution meeting wa. Ó wà lára resolution meeting wa tá a ṣe náà lájàṣẹ́ náà lélẹ̀ náà, pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní àti chairman àti vice chairman ní for each of the three local government tó ń jẹ́ Ìgbónà yìí, we have to call them and tell them the way we feel at this situation.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
If you cannot achieve anything, God will help you. The six of you, you must ensure that security is restored back to every part of Igbomina land. I am telling you, if there is nothing tell you achieve more, achieve pé security is restored back. There is no security anywhere any longer.
Ẹ ṣeun sà. Àdúpẹ́ pọ̀ sà.
Ẹ jọ ní tìtorí Ọlọ́run, ẹ̀rù gbogbo àtàjókòó yìí, ẹ̀rù ń ba gbogbo wa. And I am telling you, mo tún tún sọ, kẹ́nìkan bá sọ kankan míì fún yín, irọ́ náà pa o. 3 over 4, irú àwọn bàbá eléṣe tán ní kankan mú lọrin yìí nìkan náà jòkó lé gbogbo ọba tó wà nífẹ̀ẹ́ lódùn. 3 over 4, ìdá mẹ́ta nínú mẹ́rin, Ìlọrin ni wọ́n ń gbé, wọn lè gbélé mọ́. Káyọ̀ jọba kó má lè dúró sí ìlú tó jọba lé lórí. Ẹ rí i pé nǹkan dé. Orí adé èsùn ta là ń gbọ́ láti ìgbà wáṣẹ̀ wọn á lórí adé èsùn ta. Months, months, àti láwọn ẹni tó yẹ pé wọn ti ẹ̀ return sílé for the past over 9 months, wọn padà délé.
Fóònù náà fi ń ṣiṣẹ́.
Fóònù náà fi operate àsọba.
Ẹ káàbọ̀ padà. Wọ́n ní pé 4 over 5, 3 over 4, ìdá mẹ́ta nínú ìdá mẹ́rin ọba tó jọba sí Kwara State sí ni wọ́n ti sá lọ náà wálé mọ́. Orí adé kì í sùn ta la gbọ́, orí adé ti ń sùn ta lọ́tẹ̀ yìí. Kò sí tó ń bà wọ́n lẹ́rù. Onígbàjà sì wọ́n ló ti gbé ńlẹ̀ gbàrà tán ti pa máa tán pa nígbàjà ẹ̀. Ẹnìkan ṣo tán rí nìyẹn tó káwọn èèyàn sòdì, tó help wọn. Òní Fúlàní dẹ̀ ti mú kó lọ́nà ẹ̀. Ìgbòho tí mo mọ̀, tí Ìgbòho bá dé padà, ó mọ bó ṣe ń coordinate àwọn fighters wa, àwọn tó jẹ́ ológun ilẹ̀ Yorùbá. Àbí ṣé illegal ni? Bíjọba bá ti mọ̀ pé àwọn ò lè ṣàánú wa, bọ́n ṣe ń kó àwọn army lọ sí north tí wọ́n lọ fèsì àwọn Fúlàní, tó bá ti rí pé àwọn yóò di èèyàn mélòó dábì mélòó tá a rí bíbà lẹ́yìn àwọn ọlọ́pàá tó ń gbìyànjú. Ṣé ẹ ti ra ọlọ́pàá Ogun State? Mo gbà fún wọn o, wọ́n try, àwọn ń gbìyànjú. Lẹ́yìn àwọn ọlọ́pàá tá a rí ilẹ̀ Yorùbá, ẹ jọ àwọn army dá o, Air Force dà, Navy dà, north náà concentrate gbogbo wọn sí. Ṣé bí wọ́n sọ pé ọmọ kì í a kì í ní ewé lẹ̀ ká fọwọ́ kó mí ni? Mo rò páwa la ní Yorùbá tó wà ń bẹ̀ ni. Ah, bàbá Fúlàní lẹ̀ dá lóhùn ẹ̀ ta ẹ̀ north lẹ̀ dá lóhùn ẹ̀ ta sáwa o. Àwọn èèyàn yín wọ́n ní bàbá òun lọ ẹ̀dẹ̀, òun lọ ẹ̀dẹ̀, ó bẹ̀dẹ̀ jẹ́. Ẹ bá padà tẹ̀dẹ̀ tẹ̀dẹ̀ dé kọ́ ẹ̀dẹ̀ lẹ́ padà bọ̀. Ṣé kí wọ́n ti pa gbogbo Yorùbá tọ́kẹ̀ tó bọ́lẹ̀ lórí àga ni? Ẹ́ ọ̀dà bẹ́ẹ̀ bá lè help wa, ẹ̀dẹ̀ fọmọ wálẹ̀ kó wá help wa náà. Tẹ́gbọ́n tó bá yẹn sọ, gbogbo àwọn ọba pápátá ló jẹ́ pé àwọn ọba tá a ní sìn wọn ní nǹkan kan. 70, 90% wọn náà ní nǹkan kan. Ọba OPP, ọba tó ń jẹ fried rice, tó ń jẹ shawarma, làwọn ọba tá a jẹ́ ilẹ̀ Yorùbá sìn. Bí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ah, oníkálukú gbélẹ̀. Ah, ẹ tani ò fẹ́ dúró ṣe bàbá ọmọ ẹ̀? I couldn't imagine kí n jọba sábẹ́òkúta, kí n lọ máa gbé kó torí adé ò ti sùn ta. Àwọn ọba ń sá nísìn lápèrè lórí àpèrè inú ààfin ọba. Wọ́n ń gbé foreign land, wọ́n fi ń ṣọba. Ojútì ni o nílẹ̀ Yorùbá, ojútì ni o, ojútì ńlá ni o. Nígbà tí wọ́n pa máa yẹn, àwọn aráàlú, ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ṣé ẹ gbọ́n tó sọ? Ẹ gbọ́ gbogbo àwọn ibi tí Àwọn Fúlàní yẹn ti báṣẹ́ dé, tí wọ́n gbé ìyá lọ́jà, tí wọ́n gbé ìyá lóde, tí wọ́n kàn gbé àwọn èèyàn. Nígbà tó mọ̀ pé báwọn ṣe ń gbé wọn, kò sí ẹni ìjà padà, kò sí pé ẹnìkan attack wọn, kò sí pé ẹnìkan kan retaliate. Wọ́n ń ṣe, wọ́n ṣe gbé ni. Ah, ó mà ṣe lára Yorùbá wa lábára wa nípò yìí báyìí. Tá a bá dẹ̀ sọ, àwọn ọmọ àlè Yorùbá kan á ní káyé ba Nàìjíríà jẹ́. Níjẹ́ olè ti rí Fúlàní tó jẹ kinní kan, ẹ lọ mú Fúlàní náà wá. Gbogbo àwọn videos tá à ń ṣó yìí, ṣé rọ́ ni? Ṣé rọ́ ni? Ok, irọ́ ni mò ń pa pé wọn ò pa anybody. Ẹ bá mi tún play léyìí, kẹ́ ẹ wo ìgbà tí wọ́n pa máa yẹn, kẹ́ ẹ wo bí ìlú ṣe rí. Ìlú dàrú straight ni. Ìlú tí máa yẹn wà, ó dàrú straight ni. Ó tó tiẹ̀ mú dídí ọba sá lọ, torí máa yẹn náà ni wọ́n rí tó jẹ́ defendant wọn, ó ní defender wọn. Ẹ pápápá, Fúlàní mú kó lọ́nà, kò wá sí olùrànlọ́wọ́ mọ́ rárá. Àwọn ọmọ Yorùbá wá di whale whalers, adẹni tó ń pariwo ẹgbà wá o. Láyé ìgbà kan, a ti mú Fúlàní bọmi ni, but nísìnyí wọ́n ti study wa, wọ́n ti rí pa àti weak. Àsìkò dé, wọ́n ń béèrè fún pound of flesh báyìí. Ẹ wo àwọn aráàlú, ẹ wo condition tán wa.
Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o. A ti pa Jagun, wọ́n ti pa Kírógun o. A ti pa Jagun, wọ́n ti pa Kírógun, Bòròró ti pa o. Gbogbo àwọn èèyàn ti jáde lọ́tún, wọ́n ti jáde lọ́sì, wọn láàfẹ́ Bòròró mọ́. Bá a bá rí Bòròró kan nínú ìlú, wàhálà ni. Ó la fi wá sí palace Elése báyìí, àti wá palace Elése, ẹ ti rí gbogbo ìlú, àtọmọ kékeré àtàgbàlagbà, gbogbo wa ti jáde tán. Àtọ́pá àfẹ́ Bòròró mọ́, àfẹ́ rí Bòròró kankan lórí ilẹ̀ Gbàjà. Kí lẹ sọ? Sẹ́rọ̀ ni mo pa ni aláàfẹ́ Bòròró mọ́, àfẹ́ Bòròró mọ́. Palace la wà báyìí, àfẹ́ Bòròró kankan lórí ilẹ̀ wa mọ́. A ti pajagun o. Olórí ẹ̀ṣọ́ gbogbo lẹ̀fẹ́ lódùn, wọ́n ti pa o. Jagun jagun gbogbo ilẹ̀ Gbàjà, wọ́n ti pa o. Ààrẹ ògbóni gbogbo Kwara State, wọ́n ti pa o, wọ́n ti pa o. Ṣé ẹ̀mí àwọn aráàlú wá dé báyìí? Ṣé ẹ̀mí àwọn aráàlú wá dé báyìí? Àwọn àgbàlagbà ń pariwo. Wọ́n ti rán Jagun sẹ́dé tòrútòrú. Wọ́n ti pa Jagun o, Jagun náà pa.
We are tired. Kí ló dé? Àfẹ́ Bòròró mọ́. Àfẹ́ Bòròró mọ́. Àfẹ́ Bòròró mọ́. Àfẹ́ Bòròró mọ́ o.
Ẹ sọ, ta ló gbé rí palace? Níbo láti gbé rí? Ta ló gbé rí? Ó ti sọ everybody o. Ó sú wa o.
For this Gbaja, I no want Bororo again. I no want Bororo.
Láìfù.
Bòròró ti lé wa lóko. Bòròró lé wa lóko, àságbó lóko, àdáko mọ́. Bòròró ti wá wọnú ìlú, wọ́n ti wá pa Jagun, wọ́n pa Kírógun, wọ́n pa Jagun Mólú, wọ́n ti pa o, wọ́n ti pa Jagun. Ẹ wá ní ká ní sùúrù, à ní sùúrù o. Àfẹ́ rí Bòròró kankan mọ́. Tó bá ṣe pé ilẹ̀ Yorùbá náà ń pè bí lóòótọ́, ilẹ̀ gómìnà náà ń pè bí lóòótọ́, àfẹ́ rí Bòròró mọ́, àfẹ́ rí Bòròró mọ́.
Kó bá wà ní. Wọ́n fi àgbàdo tí wọ́n fi kó bá wà ní. Wọ́n mọ̀ gbà kankan máa fẹ́ wọn mọ́. Àfẹ́ wọn mọ́. Tó bá jẹ́ ní ọba ní ló ṣẹlẹ̀. Àmọ́ tó ṣẹlẹ̀. Àmọ́ tó lè jẹ́ ní ọba.
Nígbà tó pa sójà ní Baba Ńlá, náà pa sójà lọ́nà Baba Ńlá, àmọ́ nǹkan tó ṣe, àmọ́ sójà tó lọ bẹ̀.
Àmọye amọ̀ tàǹkì tán kó lọ bẹ̀. Àmọye oríṣiríṣi amúrì tán kó lọ síbẹ̀. Inú gbàjà báyìí àṣẹ́fù àṣẹ́fù inú gbàjà. Ẹni tó ń dáàbò bò wá.
A nídìí Àmọ̀tẹ́kùn.
Ẹni tó ń dáàbò bò wá nú gbàjà á ti pa báyìí. Ẹni tó ń fọkàn lẹ́nu gbàjà pé tó bá ti ṣẹlẹ̀ òun náà là ń rí, wọ́n ti pa. Wọ́n pa mí ọ̀yọ̀ kan bàbá ńlá ìwà dúró àwọn tán kó lọ bẹ̀.
Ẹ fún wa báràkì sójà, a nídìí sójà.
Nǹkan ti ṣẹlẹ̀, mẹ́wàá ti ṣẹlẹ̀ báyìí.
Àfẹ́ bọ̀rọ̀ àfẹ́ kẹ́ńbẹ́rí mọ́ lu Gbàjà àtàgbègbè rẹ̀.
Èmi ò mọ̀ bóyá rọ́ ni bóyá òótọ́ ni wọ́n ní torí ìsákọ́lẹ̀ ni òjá ká fẹ́ lé àwọn bòròró kú o. Àwọn kan nítorí ìsákọ́lẹ̀ ni. Èmi ò mọ̀ bóyá rọ́ ni àbó òótọ́ ni, àmọ́ àti ìsákọ́lẹ̀ àti ìsákọ́lẹ̀ lẹ ẹ máa kó la àfẹ́ mọ́ o. Àwọn ọ̀dọ́ ti bínú, wọn làwọn ò fẹ́ mọ́. Àwọn àgbàlagbà ti wà ń bí, àwọn ìyá àgbàlagbà. Àwọn ìyá àgbàlagbà wà ń bí, wọn làwọn fẹ́ bòròró. Àfẹ́ rí bòròró. Gbogbo tó ń tà fún wa náà wọ́n.
Ẹni ọkọ̀ o, àbọ̀ tí wọ́n lè dúró pẹ̀lú ẹ̀jẹ̀ wọn jíjà o.
Zaria, Zaria.
Ẹ má bá ẹ ẹ má bá ẹ jẹ́ ká ojú gbogbo wa ẹni tó bá tó
Kábíyèsí ti jáde o. Ẹ súnmọ́ bẹ́ẹ̀ náà. Ẹ súnmọ́ bẹ́ẹ̀.
Àwa náà fi rú rẹ̀ sán. Àwa náà ló sì dé bá ọlọ́mọṣẹ́ ìrọ̀ wá lọ́kàn. Kọ́lọ́n bá wa ṣe mọ́ bẹ́ẹ̀. Bí àfikún tí bàbá yìí sọ, jagun lẹ́lẹ́kẹ̀ẹ́ ló wá burú jáì ńbẹ̀. Torí kí ni gbogbo ibi tá a bá lọ tọ́rọ̀ ó bá délẹ̀. Wọ́n ní, "À, jagun. Ìgbàjà ò ṣeé fọwọ́ kàn." Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, kò síbi tí nǹkan lọ mítìnì ọ̀dẹ̀. Ìyá àgbàjà, ìyá àgbàjà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń bẹ̀rù àti súnmọ́ mi. Tá a bá lọ pàdé ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, ṣùgbọ́n ó ti dójú ẹ̀ lónìí. Ìmúra tèmi múra lónìí, gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn aṣíwájú ò já sí nǹkan tí a fẹ́ ṣe. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ wọn. Tínú bá bíyàn, kò sí nǹkan tí ò lè ṣe, ó lè ṣe tán kójú rẹ̀ wá dá pé àbámọ̀ bámọ̀ sí. So ẹ dákun ẹ̀yin aṣíwájú wa, nǹkan tí mo fẹ́ tọrọ lọ́dọ̀ yín, ẹ túbọ̀ wá wá nǹkan ìjà. Kì í ṣe pé a fẹ́ jà o. Àwọn bòròró yìí ó padà wá o, wọ́n ti mú wa lọ́kọ̀ọ̀kan. Gbogbo ẹni tó bá jẹ́ akíkanjú òun ni wọ́n wá káàkiri. Ọlọ́run ní jọ̀wọ́ wọn tẹ̀ wá o, kò ní tẹ̀yìn náà o.
Ó fi wálẹ̀ ni Ọlọ́run ní fi wálẹ̀. Irú eléyìí ò sì ní ṣẹlẹ̀ mọ́. Ẹ rí tó important bẹ́ẹ̀, òun náà láti ṣe yìí. Ara èèyàn bá ń gbóná, kéèyàn máa rántí pé èèyàn ní ṣe nǹkan lẹ́yìn tọ́lọ́run bá fẹ́. Ọlọ́run ṣe fẹ́ nìyẹn. Ọlọ́run sì gbà fún wa. Èyí tó wà ńlẹ̀ yìí, bí bàbá ṣe sọ, gẹ́gẹ́ bí ìjọba, a gbọ́dọ̀ fọwọ́ ìjọba sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ ìlú, a jọ fọwọ́ ìlú náà sí. Wọn ní jẹ wá gbé. Irú eléyìí ò sì ní ṣẹlẹ̀ sí Ìfẹ́lódùn mọ́. Ẹ rí i pé ńgbà tí mò ń wá ìgò káàkiri náà, ohun tí mò ń tẹnu mọ́ jù, òun ni pé security, security. Ó ní tèmi àti Jagun ti jọ jòkó sọ kí n tó mọ sọ ohun tí mò ń sọ. Ṣùgbọ́n mo á bìbí pé Jagun lọ ni, ó ní yín lẹ́yìn o. Ó ti kan òun nísìnyí. Ta ló mẹni tí ó kàn? Ká defend ara wa báyìí nísìnyí. So láti wá defend ara wa, ìlú wa sì ni, àfi ká fi ọgbọ́n ṣe. Ọ̀rọ̀ security ò ṣeé sọ ń ta, ṣùgbọ́n gbogbo yín, ẹ sán ṣòkòtò yín.
Ó le dáadáa. Ọlọ́run ní yọ wálẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Gómìnà gbọ́ látàlẹ́ àná tí mo ti gbọ́ ní oṣù ìdílé mọ́ yìí, àti commissioner of police àti ọ̀gá àwọn sójà, ẹ̀ ti rí gbogbo wọn náà bí látàárọ̀ lẹ́nu, òun la ti ń coordinate. So gómìnà náà sì ń bá mi sọ̀rọ̀. So ìgbà tí ọkàn wọn ò gbé mọ́, òun náà ṣe gbé aṣojú náà dìde. Àwọn míì tún ń bọ̀ o, àwọn míì tún ń bọ̀, torí bó ṣe kàn wá náà ló kan gómìnà. Jagun yìí ṣẹran ìlú yìí nìkan, ó ṣẹran ìlú yìí ni ẹni tí gómìnà mọ̀ rẹ̀ dúrẹ́jú ni, wọ́n sì mọ ipa tó ń kó. Ṣùgbọ́n ó yọ Ọlọ́run bó ṣe tó. Ẹ ṣáà jẹ́ àgbà kádàrà bí bọ́lọ̀ ti ṣe nìyẹn. Ọlọ́run ó tù wá lójú. Àwọn tó sì filẹ̀ náà, Ọlọ́run bá wa wù wọ́n. Ọlọ́run ní fi gbàjálẹ̀, Ọlọ́run ní fi pẹ̀lú lẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín. So màá pe ọ̀gá mi náà nísìnyí kí àwọn náà bá wa sọ̀rọ̀. Ẹ ṣé.
Mo kí gbogbo àwọn àtàwà ní
Representative of Executive Governor of Kwara State, Mallam AbdulRahman AbdulRazaq, is here.
láàánú púpọ̀. Jẹ́ pé irú nǹkan báyìí Péjọ táwa ń sọ. Gómìnà wa, Gómìnà Abdulrahman AbdulRazaq, látàná tí nǹkan yìí ti ṣẹlẹ̀ ló ti ń pe gbogbo àwọn tó yẹ pé báwo ló ṣe jẹ́ tó fi ṣẹlẹ̀. Everybody ló ti ní kí kálukú wọn wá nǹkan bá máa ṣe, àti sójà o, àtọlọ́pàá o, àti ibi tí gómìnà wà lónìí, ó nira láti kúrò ńbẹ̀. Kò bá wà yìí lónìí bá a ṣe ń sọ̀rọ̀, bó ṣe ká lára tó. Kódà nínú àwọn tó ní ká wá bíbà yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tá ó ní ká fi wọ́n lẹ̀ ká máa lọ, bó ṣe ká lára dé. Ẹni tó bá débì tó ń wọ̀lú bọ̀ yóò ti rápẹrẹ tó ti ṣẹlẹ̀ sílùú. A ti ń pàdé wọn lọ́nà, à ń pàdé gbogbo yẹn lọ́nà, a sì rí i pé nǹkan yìí kì í ṣe nǹkan tó dùn mọ́. Mo fẹ́ fi dá yín lójú pé even ọ̀gá ti set up committee kan lórí issue Ìfẹ́lódùn yìí náà. Ọ̀rọ̀ Ìfẹ́lódùn yìí gan-an ó mú ọ̀gá náà ní lọ́kàn púpọ̀ jù. Gẹ́gẹ́ bí tí àwọn aṣíwájú wa sọ, àwọn nǹkan kan ń bẹ tí ọ̀gá ti fẹ́ ṣe ní ètò tí ò ní jẹ́ nǹkan tá a lè sọ síta ń bíbà. Àwọn bàbá mi tó jókòó yìí, wọ́n wà nínú ẹni tí ọ̀rọ̀ security jẹ lógún púpọ̀ jù. Ọ̀nlé máa wà lọrin, à ń ṣe meeting, wọ́n máa pè wọ́n sí báyìí. Àwọn gómìnà máa ń sọ̀rọ̀ wọ́n ṣe jókòó yẹn lérí ààbò ìlú yìí náà ni. Mo wá fẹ́ ká ṣe sùúrù gẹ́gẹ́ bí tí gómìnà rán mi pé ká ṣe sùúrù púpọ̀ lórí tó ṣẹlẹ̀ yìí. But sùúrù yẹn tá a bá ṣe é, á padà rí ibi tí ó já sí ní dáadáa, tí ó sì jẹ́ ní tí ó rọ̀ ìlú lọ́rùn. Tó máa fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ̀ gbogbo wa. A sọ pé ká sùn ká máa hàn, but ká ní sùúrù, ká má bẹ́ẹ̀ nìkankan jà. Ọ̀nà tí ìjọba fi lè báyàn jà ó pọ̀. Tó kẹ́ jẹ́ ká wo ohun tí ìjọba fẹ́ ṣe gẹ́gẹ́ bí tí gómìnà wí. Gómìnà fi ọ̀rọ̀ ààbò ṣeré rárá rárá. Bẹ́ẹ̀ bá ṣe ń pè é sí àkíyèsí báyìí, bẹ́ẹ̀ náà ni ó ní ọyá kárẹ̀ o. Gbogbo tó bá sì yẹ tí wọ́n fi ṣe é, yóò fàyè rẹ̀ lẹ̀ fún àwọn tó bá fẹ́ ṣe é. So ọ̀rọ̀ ètò tó ṣẹlẹ̀ yóò ti ká gómìnà, ó ti ká wọn lára ju bó ṣe yẹ lọ. Mo sì mọ̀ pé gbogbo àwọn bàbá náà mọ̀, tó bá yẹ pé ìtòsí náà wà ní, wọ́n ti wà ń bíbà yìí. So mo fi Ọlọ́run bá tó dá gbogbo wa fi bẹ̀rẹ̀ ra wa, ká ṣe sùúrù, ká má sọ pé a fẹ́ gbìjà ara wa, a fẹ́ jà. Ẹ dá fi sùúrù yanjú ẹ̀. Ìfẹ́ tíjọba máa ṣe, ẹ̀yin náà yóò hàn sí yín. Iṣẹ́ òun sì ti bẹ̀rẹ̀ látòní lọ.
Ẹ padà máa rí i pé bóyá ntọ́kùnrin padà sọ pé òun náà ní í ṣẹlẹ̀ díẹ̀díẹ̀. Ọlọ́run ọba ò ní pa wá rẹ́. Ààbò tó péye ọ̀dọ̀ Ọlọ́run ló wà, yóò máa dáàbò bò wá àtàwa àtaya wa àtàwọn ọmọ wa àti gbogbo alábàágbé wa. Irú eléyìí tó ṣẹlẹ̀ yìí, mo nígbàgbọ́ pé kò lè ṣẹlẹ̀ mọ́. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára àwọn àgbàlagbà tó wà nílùú yìí, kò ní ṣẹlẹ̀ mọ́. Tó ẹ dákun, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀gá fúnra rẹ̀ ò bá wà yìí. But n tó emphasize ni pé ká sọ fún yín kẹ́ ní sùúrù, kẹ́ ní sùúrù, ẹ má bẹ́ẹ̀ nìkan jà. Iṣẹ́ lọ tó máa ṣe lórí rẹ̀. Ọlọ́run dẹ̀ jẹ́ ká rí àṣeyọrí iṣẹ́ náà tí ó sì dùn mọ́ ìlú nínú. Tó abára wa kẹ́dùn. Ọlọ́run ọba tó ṣe lè yóò tẹ́ bàbá sí afẹ́fẹ́ rẹ̀. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Àwọn tí wọ́n fi kalẹ̀ láyé alẹ́ bí lọ́mọ lágbọ̀n lágbòrò, Ọlọ́run bá mójútó wọn. Mo dẹ̀ fi dá yín lójú pé ọ̀gá gan bó bá dé, kọ́dà bá a ṣe kó ń bì, tó bá dé lẹ́yìn ìṣẹ́jú 5 yóò wá bì. Òun náà wá, yóò wá bá wa kẹ́dùn. Tó ẹ dákun, ẹ jẹ́ ká fi sùúrù ká fi yanjú ẹ̀, ká fi lè rí ọ̀rọ̀ tó ṣe sọ. Tó lẹ́ẹ̀kan sí lórúkọ gọ́vnà alátìbáyé kẹ́dùn, Ọlọ́run foríjì.
Àmín.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ìgbésẹ̀ tó sì lágbára ó ti wà lọ́wọ́lọ́wọ́, tó wà nínú pipeline báyìí, tí Ọlọ́run ó sì bá jẹ́ kó yọrí sí tí yóò dùn lójú.
Ṣé káwa Yorùbá máa pariwo bá ṣe ń pariwo kiri? Tẹ́nìkan bá ti dìde nínú wa kan fi lánu, ẹni tó bá rí págbára wọn ò ká, kí wọ́n lè dànù kó nílùú kan ní kò gbọdọ̀ wọ Nàìjíríà wá mọ́. Orí ọmọ ló kọ́ ọmọ yọ, orí Ìgbòho ló kó yọ. Bàbá Tinubu, ẹ bá fi Ìgbòho lẹ̀. Báyìí bá jẹ́ pé ẹ lè kó àwọn army kí wọ́n wá help àwa náà bọ́ ṣe help wọn north. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí àwọn agbénipa yìí ni wọ́n ti ń sáré kàbàkàbà ní north. Lẹ́tọ̀n kí ẹ̀ nílẹ̀ Yorùbá, because wọ́n ti rí i pé kò sẹ́ni tó disturb àwọn, kò sẹ́ni tó mì wọ́n lọ́wọ́ wò, kò sẹ́ni tó ní kán má pàtó tó wù wọ́n. Ẹ jọ, kí lẹ̀ṣẹ̀ wa o? Ṣé ká máa bá a lọ báyìí? Wọ́n fi Ìbàràpá lẹ̀ báyìí, àwọn Ìlọrin ló tún kù, àwọn Kwara generally ló tún kù báyìí. Àwọn bá ti dẹni tó ń sá kàbàkàbà. Ìlú wo la mọ̀ tán tó ń lọ next? Ẹ̀yin ọba, ẹ kóra yín jọ, kẹ́ ẹ gbọ́dọ̀ Tinubu lọ l'Àbújá, kẹ́ ẹ lọ bá a. Then àwọn state governors wá ń kọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ń gba kí lorúkọ ẹ̀, tẹ́ ń gba security vote, kí lẹ̀ ń bá wa ṣe sọ̀rọ̀ wa? Ẹ wo Fúlàní náà wọ́n ṣe bọ́n ṣe ń ṣe yìí nílùú tẹ́ ẹ jẹ́ governors lé lórí. Ẹ̀yin governor lẹ̀ Yorùbá generally, kò sáfi o. Every one of you, ṣé ẹ̀ ń wò wá báyìí náà? Àwa tẹ́ ẹ̀ govern, kí Fúlàní pa wá tán àbí? Ṣé kí Fúlàní pa wá tán? Ṣé yẹn lẹ fẹ́? Ọlọ́run á ṣàánú wa. Mo mọ̀ pé ní tí ò màálù tí ò nírù, Ọlọ́run ló ń ba lé ṣe. Èmi kàn fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá ni o. Ẹ̀yin náà ẹ parapọ̀ kẹ́ ẹ lọ bá wa bá Tinubu kó fi Ìgbòho sílẹ̀. Ìgbòho nìkan la ní confidence lé lórí. Ìgbòho la ní confidence lé lórí, ló dá wa lójú pa wípé òun tí gbogbo àwọn tó kù bá dìde mọ́, wàá ṣàṣeyọrí. A ní ẹni tán fi ṣe generalissimo, figurehead ló wà ń bẹ̀. He doesn't even time, he doesn't even care. Kò ríro, kò sí ìtò kan a lè máa bá a lọ bẹ́ẹ̀ o. Now another video tún rèé. Ọmọdékùnrin yìí, Fúlàní dẹ̀ gbé, kódà wọ́n yìnbọn pàápàá. Tí ẹ lè mí tiẹ̀ kọ́kọ́ rí mi mọ̀ pé wọ́n tiẹ̀ mí ní gbogbo Kwara State bẹ́ẹ̀. Gbogbo àwọn gbèríko gbèríko tó jẹ́ ti Yorùbá ní Kwara, gbogbo wọn ni wọ́n dáná fún lọ́wọ́ yìí. Gbogbo àwọn nǹkan tá a fi hàn yín yìí, àwọn evidence, àwọn fact lélẹ́yìí, ká lè mọ̀ pé ilẹ̀ Yorùbá ò safe mọ́ fún wa láti gbé.
Àfi kọ́ lọ ṣàánú àwa Yorùbá. Kí wá ní solution? Méjì ni. The tentative solution ni pé kí wọ́n bá a bá Tinubu sọ̀rọ̀, kọ́ bá a fìgbòho lẹ̀, kọ́ tiẹ̀ sì protect territory wa náà. Secondly, permanent solution ni kí Yorùbá dá dúró. That is just my own submission. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin.
Gbogbo inú igbó yìí pátápátá, àwọn ọdẹ Wọ́n pọ̀ kódà, àwọn tí gbé yàn kan ní àwọn tó ń gbé lánàá, àwọn 10 náà gbé lánàá.
Wọ́n kún síbẹ̀ ni. Hey, Ẹ káàárọ̀ o.
Níjẹ.
Ẹ dákun, nǹkan tó já wá sí ìbáyìí, Ọlá Big Boy ló sọ̀rọ̀. Wọ́n ní wọ́n yìnbọn fún yín nílẹ̀ Àwọn wo ni?
Bẹ́ẹ̀ni, òdodo ni. Àwọn kidnapper ni o.
Ẹ dákun, kí ni orúkọ area bíi side ibo la wà yìí?
Ìsàpà.
Local government?
Kwara State, Ìsàpà.
Ẹ̀hẹ́n, la wà yìí. Àwọn ìjọba ò sì yá sí.
Wàláì, gbọ́ wọn yà sí, ọpẹ́lọpẹ́ Abdulrahman.
AbdulRahman AbdulRazaq.
AbdulRazaq.
Àti Tatunisa.
Àti ọpẹ́lọpẹ́ Gani àti Ajíbọ́lá.
Ha, ẹ dákun, ṣé ẹ lè fojú bọ̀ wọn hàn wá kẹsì ṣàlàyé bó ṣe jẹ́ fún wa?
Ah, ọjọ́ ọdún mọ̀lágbá ojúbọn wà lẹ́gbẹ̀ẹ́ mi fífa.
Ah, ah. Láyìlá ilà, ojú ìbọn ni ibi.
Ojúbọn ni.
Láwọn kidnap wọ́n pọ̀ nùgbò yìí gan.
Wọ́n ti pọ̀ jù fa.
Ẹ dákun, báwo ló ṣe jẹ́ gan-an tán?
Ọlọ́run nìkan ló ṣàánú wa, káwọn ìjọba ṣàṣàánú wa. Àwọn ìjọba ò tẹ ìdá sí lẹ́yìn tó bá tún sọ pé àwọn fìgìláńtẹ́ nìkan ló ń gbà wá lẹ́nu lu wa fa.
Bí ìlú ìṣe tóbi tó yìí.
Bí ìlú ṣe tóbi tó, àtàwọn Gbogbo inú igbó yìí pátápátá, àwọn ọdẹ Wọ́n pọ̀ kódà, àwọn tí gbé yàn kan ní àwọn tó ń gbé lánàá, àwọn 10 náà gbé lánàá.
Gbogbo nùgbò yìí. Wọ́n kún síbẹ̀ ni. Hey.
Níjẹ̀rin wọ́n gbé àwọn 10.
Allahu Akbar.
Wọ́n dẹ̀ rí òkú èèyàn kan lánàá náà nínú àwọn tó ń gbé níjẹ̀rin. Ọjọ́ mẹ́ta mẹ́ta ni wọ́n wá sọ́dọ̀ wa níbi tí wọ́n á ń gbé yàn fa. Kọ́ àwọn ìjọba kan ṣàánú wa o.
Ní Ìsàpà.
Ní Ìsàpà, ní àkókò Ìsàpà àti Òsì sí Òbólé, ibẹ̀ náà ti wá ń gbé yàn, ibẹ̀ náà ti pọ̀ jù.
Wọ́n pọ̀ sí inú igbó yìí.
Wọ́n ti pọ̀ jù.
Ẹ dákun, ẹ bẹ̀ àwọn èèyàn kan bá wa ṣí ẹ̀kíní kó lè
Ẹjọ́, ẹ bá ẹjọ́ kán bá ṣe àkínní kó kárí ilé, kó kárí oko.
Káwọn ìjọba fi lè
Káwọn ìjọba lè kán lè ṣàánú wa.
Ọmọ tí wọn náà ò ní rá.
Ọmọ tí yín náà ò ní rà o, ọmọ yín náà ò ní sọnù o.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ẹ dákun, ẹ bá wa ṣe.
Ẹjọ́, aṣọ sójà náà ń wọ̀ o, aṣọ sójà náà ń wọ̀.
Kò sí fọkànbalẹ̀ nílùú yìí rárá.
Kò sí fọkànbalẹ̀, àtọ̀sán àtòru ni àwọn ọdẹ òsùn àtàwọn fìgìláńtẹ àtàwọn ọlọ́pàá gan ò tẹ̀ dá sí wa. Èké ló wà lọ́wọ́ wọn o. Wọ́n bá sọ pé ó yá lẹ́yìn àwọn fìgìláńtẹ àtàwọn ọdẹ nìkan ló ṣàánú wa o. Kọ́lọ́ ń ṣàánú wa. Gbogbo àwọn tó bá rí fídíò yìí kan bá ṣe ẹ o, kó kárí ilé, kó kárí oko.
Ọlọ́run ò ní dààmú.
Àmín, àmín.
Ní Sàpà.
Ìlú Ìsàpà àti Òkèṣà, wọ́n ṣàánú wa, wọ́n ti pọ̀jù lọ́dọ̀ wa o.
Àwọn tó sì jẹ́ bí àwọn tó lẹ́nu ní ìlú yìí, wọ́n ń ṣàánú yín, wọ́n ń wá.
Wọ́n ṣàánú wa, wọ́n try, wọ́n gbìyànjú.
Abdulgani.
Gani àti Sẹ́nitọ́ Ajíbọ́lá.
Ah, Allahu Akbar.
Wọ́n try nílùú yìí o gan.
Wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú o, torí Kẹ́mi mọ́ bọ́ o.
Wọ́n sáré kẹ́mi mọ́ bọ́. Ọ̀dà, Ọlọ́run ò ní jẹ́ kẹ́mi wá bọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Àṣírí yín ò ní tú.
Àmín o.
Bí ijọ́ mélòó lẹ wá lò lọ́sibítù?
Mo lò ọjọ́ 8. Lẹ́yìn ọjọ́ kẹjọ ni mo tó, lẹ́yìn ọjọ́ kẹrin mo tó lè rìn.
La ilaha illallah.
Lẹ́yìn ìgbà tí mo dé sílé, àwọn Israẹli wá láti Ìlọrin. Wọ́n dẹ̀ kó àwọn bùrùrù tán, wọ́n mú bùrùrù kan wá lẹ́yìn àwọn bùrùrù tán múnú gbó. Wọ́n sọ pé ṣé mo mọ̀? Wọ́n sọ pé tòótọ́ wọ́n pọ̀ jù mí lọ. Wọ́n á dojú mi bolẹ̀. Nígbà táwọn ìmọ̀ fún mi tán pé kò sí kankan tí mo lè ṣe, wọ́n gbà mọ́ ọwọ́ mi lọ. Gbogbo ọta tó wà lọ́wọ́ mi pátápátá, gbogbo ẹ̀ náà gbà, àtowó tó wà nínú báàgì mi o, fóònù kan ni wọ́n rí gbà.
Àmọ́ lọ́pọ̀lọpọ̀ pẹ́ iná nǹkan kan.
Ọpẹ́lọpẹ́ ọlá Ọlọ́run tí mo jẹ pé èmi náà jẹ nǹkan tẹ́lẹ̀ kù.
Ẹ, àwọn nǹkan kan wá ń bẹnu bájì yín tẹ́yìn náà fi ń súra abẹ́ ilé.
Òdodo ní àlégbé síta.
Ntàgbàlagbà fi ń jẹ̀kọ.
Abẹ́ ewé ló wà fa. Ọlọ́run kò sí pé bóyá ṣeré ṣeré, àmọ́ lẹ́yìn ìgbà wọn bá àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tábà rí wọn àtẹ̀lé sá fún wọn mọ́. Àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ìsàpà àti Òkèṣà. Àwọn ló gbà mí lẹ̀ o, àwọn ló kó tì mí tì sí kú o.
Allahu Akbar.
Ọlọ́run bá mi ṣàánú àtàwọn sẹ́nitọ̀ wa àti Gani ọmọ Ìsàpà làwọn méjèèjì náà, kọ́lọ́run bá ń ṣàánú wọn, kọ́lọ́run máa ràn wọ́n lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Kọ́lọ́run jẹ́ kán máa lọ sókè sí o.
Ẹ̀yin ẹ sì dúpẹ́ lọ́wọ́ Abdulrahman AbdulRazaq náà.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Nílùú Kwara náà.
Gómìnà wa ní Kwara. Nílùú Kwara yìí náà.
Nílùú Kwara, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o.
Ó gbìyànjú ní Sàpà yìí.
Ó gbìyànjú ní Sàpà yìí náà. Ọlọ́run bá gbọ́n gbé lọ́wọ́ sókè náà.
Àmín o.
Àwọn Gani àti Sẹ́nitọ́ Ajíbọ́lá, Ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́ sókè náà.
Abdulrahman AbdulRazaq, àṣeyọrí o lágbára Ọlọ́run. A rìn lónìí, a rí ọwọ́ gómìnà wa Abdulrahman AbdulRazaq, our governor, say dollar.
Ládùúrú gbogbo àwọn nǹkan tá a sọ yìí, kí lẹ̀yin rò sí? Ṣé kí Ìgbòho wà àbí kó má wà? Ṣé kí Tinubu bá a fílẹ̀ àbí kó tì ṣe mọ́hùn? Ṣé kí yà jẹ Yorùbá gbé? Ohun tẹ́ bá rò, ẹ kọ sí comment. Láyọ̀.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.